Gan rí ẹ́ mo yẹ sunkún tán ni. Kí ló dé tí ní peace of mind? Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Bẹ́ẹ̀ náà mo lọ ilé ọdún, mo ti ra mímọ́ yìí ni àti kiri tán. Ọjọ́ kejì ọdún láti ẹ̀tún wá ṣọdún lọ́dọ̀ gbogbo àwọn àbúrò bàbá mi tó wá, gbogbo èèyàn tó bá súnmọ́ bí ọkọ ńkọ́, ọkọ ńkọ́, ọkọ ńkọ́, ṣó pọ́kọ jẹ́ ni, ṣó sún ọkọ jẹ́ ni, ìwọ ẹni ò dá débẹ̀ ká ló níwà gidi ni, kò yẹ kó dáná bí lọ́dún yìí, ibìkan ló yẹ kó ti dáná. Kí ló dé tó jòkó? Kí ló dé tó bu omi? Kí n tó bọ́ta wá di ẹ̀rùn ó pẹ́. Yàtọ̀ sígbà tó fẹ́ ṣe fried rice, tó fẹ́ po salad. Kí lè ṣe mí? Kí mo ṣe? Why? Why? Tẹ́ ẹ̀ bá ti lè béèrè lọ́wọ́ mi pé, "Have you eaten?" Yes. Are you okay? Yes. Do you need money? Yes. Do you want money for your business? Yes. Do you want to move out of this country? Yes. Tẹ́ ẹ̀ bá ti lè bí mi, mo yọwọ́ mi, mo yẹsẹ̀ mi nígbà tuntun wá bí mi lọ́kọ, ọkọ ọba, àdó ọba, ẹsẹ̀ ọba, ọkọ òṣì yóò kàn yín lẹ́sẹ̀. Ẹ̀mí ìbí mi lọ́kọ mọ́.